Wọ́n ti fọwọ́ òfin gbé o látàrí ìgbìyànjú àti wàrà rẹ̀ pa. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, òun ṣàlàyé fọ́nrán yìí tí ó yẹ yín. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ tẹ subscribe button yín kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá sórí ètò yìí. Àdéhùn wa là ń múṣẹ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mú wá sí etí ìgbọ́ yín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fetí ara yín gbọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin adẹ́rìn-pòṣónú orí ẹ̀rọ ayélujára tí orúkọ rẹ̀ ń jẹ́ Pẹ́là tó ní òun fẹ́ wàrà ń pa látàrí rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàrin òun àti arábìnrin rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jarvis. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti fọwọ́ òfin gbé aláwàdà orí ẹ̀rọ ayélujára látàrí ìgbésẹ̀ kàyéfì tí ọ̀dọ́mọkùnrin náà gbé. Ọ̀dọ́mọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Pẹ́là tó jẹ́ pé ìgbésẹ̀ náà ó mọ̀ ya gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu látàrí rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàrin òun àti Jarvis, ìyẹn arábìnrin rẹ̀. Ìṣẹ̀lẹ̀ kàyéfì náà ṣẹlẹ̀ lójú òpópónà Lẹ́kí sí Ẹ̀pẹ́ ní ìlú Èkó ní ọjọ́ Àìkú Sunday látàrí ìgbésẹ̀ tí ọ̀dọ́mọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Habib Hamzat tí ọ̀pọ̀ mọ̀ sí Pẹ́là lórí ẹ̀rọ ayélujára tó gbé ní ojú òpópónà ìlú Èkó. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Abímbọ́lá Adébísí tó buwọ́lù, ó ní àwọn mú ọ̀dọ́kùnrin ọ̀hún lẹ́yìn tó ṣe fọ́nrán tó ṣe fídíò níbi tó ti ń gbìyànjú àti dẹ́mi ara rẹ̀ légbodò. Làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bá tẹnu bọ̀rọ̀ wọn ní sẹ́rí arákùnrin yìí, ó ń gbìyànjú àti dẹ́mi ara ẹ̀ légbodò láti para ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ fi àwọn èèyàn tó ń lójú pópónà, ó fi wọ́n sínú ewu látàrí ìgbésẹ̀ kàyéfì tó gbé. Àtẹ̀jáde náà sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ti mú Habib tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Pẹ́là lórí ẹ̀rọ ayélujára. Wọ́n sì ti fi sí àhámọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fún ìwádìí lẹ́yìn ìgbà tí fọ́nrán rẹ̀ tí ibi tó ti fẹ́ para rẹ̀ tó gborí ẹ̀rọ ayélujára kankankan. Ní ọjọ́ 14 oṣù kejìlá ní ọjọ́ Àìkú Sunday ní ọdún 2025. Níbi tí ọ̀dọ́mọkùnrin náà ti gbégbèsè àti dẹ́mi ara rẹ̀ légbodò, tó sì ń ṣe fídíò sórí ẹ̀rọ ayélujára, tó sì ń pariwo pé pípa lòún fẹ́ lọ wara òun pa. Kọmíṣánná ìpínlẹ̀ Èkó Ọlọ́rundáre Jimoh ó kìlọ̀ fún àwọn gbajúmọ̀ orí ẹ̀rọ ayélujára kí wọ́n ṣọ́ra fún lílo ojú òpó ayélujára wọn fún ohun tí ó léwu. Ó ní ọlọ́pàá kò ní fààyè gba irúfẹ́ ìtàpá sófin bẹ́ẹ̀. Ó ní kódà ẹni tó bá sànsàn irú ẹ̀ sọ̀rọ̀ yóò jẹ iyán rẹ̀ ní iṣu. Bẹ́ẹ̀ ni àjọ tó ń rí sí ètò ààbò ojú pópó FRSC ké sí ìjọba pé kó bá Pẹ́là ṣe ẹjọ́ lórí ìwàkuwà rẹ̀ lójú òpópónà. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kàyéfì náà ni Pẹ́là ló di èrò ilé ìwòsàn, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń fi èròǹgbà wọn sórí ẹ̀rọ ayélujára látàrí ìgbésẹ̀ kàyéfì, látàrí fọ́nrán tí ọ̀dọ́mọkùnrin náà ṣe sórí ẹ̀rọ ayélujára kó tó di pé ìṣẹ̀lẹ̀ náà ó wáyé. Bẹ́ẹ̀ ni àjọ tó ń rí sí ètò ààbò lójú ọ̀nà òpópónà FRSC ti ní àwọn ò pè lẹ́jọ́. Àṣẹ ìpẹ̀jọ́ náà wáyé láti ọwọ́ ọ̀gá àgbà FRSC tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Muhammed. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ àjọ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Olùṣègùn Ògúngbẹ̀mídé bu ọwọ́ lù, ọ̀gá àgbà FRSC pàṣẹ pé ẹ̀ka àjọ náà fún ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá lórí ìgbésẹ̀ tí ọ̀dọ́mọkùnrin náà gbé lójú òpópónà látàrí ìwà tó wọ́pọ̀ láàrin àwọn adánilárayá lórí ẹ̀rọ ayélujára, èyí tó lòdì sí òfin tó sì tún léwu láti gbẹ̀mí ẹni ní kíákíá, tó sì lè ṣe àkóbá fún àwọn tó bá rìn sí àsìkò ní ojú òpópónà ní àkókò tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó bá fẹ́ ṣẹlẹ̀. Ó wá ṣe ní kìlọ̀ pé jíjẹ́ gbajúmọ̀ kò túmọ̀ sí pé èèyàn kọjá òfin. Ẹni tó bá ti lu òfin, dídandan dandan ni kó fojú ba ilé ẹjọ́. Ó nítorí pé ṣíṣe fídíò lójú òpópónà yí pé kò bá òfin mu, kódà ó lè dẹ́mi awakọ̀ gan légbodò. Bẹ́ẹ̀ ni àwọn tó bá sì rìn sí àsìkò tí ìṣẹ̀lẹ̀ náà bá ṣẹlẹ̀ nítorí lè mú wọn lọ sí ọ̀run àrèmabọ̀ ni. Wọ́n bá tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé lílo fóònù lójú òpópónà tí awakọ̀ bá ń wakọ̀ pé ó lòdì sófin o, pé kódà ẹni tó bá sànsọ ọrú ẹ̀ sọ̀rọ̀ yìí pé yóò jẹyìn ẹ̀ níṣu. Tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ẹ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa etí náà ò ní dì, ó rere létí gbogbo wa ọmọ gbọ́ o. Ibi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ síre bó bá tó ṣe ń lọ lórí ọ̀dọ́mọkùnrin.
Tí orúkọ rẹ̀ ń jẹ́ Pẹ́là. Ẹ àtò jẹ́ kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ máa gbọ́. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.